Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ àbí tẹ́ ti ń gbọ́ wa. This is CrossBlog X TV. Don't forget to subscribe, like and share. Ọ̀rọ̀ yìí wá ti di yánpọnyánrin báyìí o lórí ọ̀rọ̀ election bàbá Tinubu àti gbogbo àwọn tó ti sọ ìsọkúsọ tẹ́lẹ̀. Ìlú bàbá Alápèní, bàbá Alápèní jáde ní last election tó jáde tó kọjá yẹn. Bàbá yìí ní wọn settle òun. Bí bàbá yìí ṣe tí wàá wọnú settlement báyìí kò wá yé wa. So wọ́n ti settle yín sìn, torí gbà yẹn tán settle yín, ẹ̀ complain. So bàtọ́ ti settle yín sìn, ẹ lè bọ́ta àti ògògó bí gbogbo ẹ ṣe love àwọn Nàìjíríà ilẹ̀ wà ní gbogbo àwọn àgbàlagbà yìí wà, gbogbo nǹkan ò lọ déédéé lójú yín. Ẹ dẹ̀ lè lo influence yín láti fi ṣàlàyé pé, ah, bàbá, nǹkan ò lọ déédéé, nǹkan ò rọgbọ o. Òní Bukky Jesse tún jáde o láti wá, ó bínú faraya pátápátá ní ẹ̀wọ̀ ẹja jọgbọ́. Please drop your opinion down below.
Okay. Ẹ jẹ́ ká sáré lọ sọ́dọ̀ Lẹ́gẹ́. Lẹ́gẹ́, Lẹ́gẹ́. Okay. Gbogbo yín, mo fẹ́ kẹ́ wo fídíò Lẹ́gẹ́ yìí. Ń bọ̀. Mo fẹ́ kẹ́ wo fídíò Lẹ́gẹ́ yìí. Ẹ wo Lẹ́gẹ́.
My apologies for the late video that I've just made now during the difficult time. But
Ẹ dúró, ẹ jẹ́ yín sókè.
My apologies for the late video that I've just made now during the difficult time for affected family about the incident that happened in Jos. That I'm very sorry for the late video. I'm just seeing the video this morning, but many messages on my DM.
Wọ́n ti gbé ṣépè.
On my DM, my TikTok DM, my Instagram DM, my Facebook DM, and my Twitter. Lot of scores. I want you guys to know that we're all Nigerians and we live this country together.
Mo ti gbọ́, màámi.
I mostly come from poor family. I'm nobody. I will speak for my people. And I'm ready to speak out for you people. But only one thing I want you to understand, that I will never bias.
Ah!
Is what we both need is security. We need more security. Some fans spoke well, messaging me, they can speak out. When you speak out, they will know that me myself am concerned about this situation. Please, Mr. President, Asiwaju Bola Ahmed Tinubu, I'm one of your soldiers. Please, we need more powerful security. It's not when to get to who close to us before we know that something's going on.
Ṣe gbọ́ nǹkan tó sọ bẹ́ẹ̀? Ẹ wo lórí burúkú yìí. Ẹ mọ nǹkan tó ṣe bọ́ta. Gbogbo ẹ̀yin tẹ̀dẹ̀ ń wò mí láàárọ̀ yìí, editor mi, màá send video tẹ́gẹ́ méjì sí ẹ, wá bá mi ṣe before and after. A few moments later, wá bá mi ṣe. Ṣé mọ nǹkan tí mo sọ pé ó ṣẹlẹ̀ ní ṣé mọ nǹkan tí mo sọ pé ó ṣẹlẹ̀ ní kí ló kọ bẹ̀yẹn ní Jos níjọ́ Sunday? Ó wá bọ́ta, ọ̀tọ̀ ní nǹkan tó wá sọ. Àwọn èèyàn wá gbé ṣépè gan, àwọn èèyàn gbé ṣépè, wọ́n lọ attack ẹ̀ gan. Òun dẹ̀ mo fẹ́ sọ fún gbogbo yín tẹ̀ ń wò mí lénìí, gbogbo àwọn Obi Cubana, Cubana Chief Priest, every supporter of Tinubu in this difficult time, ẹ lọ máa flag wọn. Bí ṣe gbọ́gàn ó dàbọ̀ náà ti flag page Cubana Chief Priest lórí Instagram. Ẹ máa gbé wọn ṣépè, ẹ máa flag wọn. Àbí kò yé yín? Ẹ jẹ́ kí n play nǹkan tí Lẹ́gẹ́ kọ́kọ́ sọ níjọ́ birthday Tinubu. Ìjọ tí ṣe ń gbọ́, ìjọ ní London náà, gbogbo àwọn tẹ́ bá mọ̀ London, Tóbi Adégbóyèga tó lóun fake pastor yẹn, ẹ lọ sí page ẹ, kẹ́ lọ curse, ẹ lọ gbé gbogbo wọn ṣépè. Èyí tó máa ń sọ pé òun ṣe oúnjẹ yẹn, ah, ìyẹn náà, ìyẹn ò disappoint mi náà. Tẹ́ bá ti rí ọkùnrin tó kúrú, ẹ sá fún wọn, kò disappoint mi. Èyí tó máa ń ṣe oúnjẹ yẹn, Kòkun Foundation, ṣebí last week láyé rí tó sọ pé òun lọ join àwọn Lẹ́gẹ́. Olórí burúkú ẹ̀ náà wá bọ́ta, Ó lóun jọ ẹni wọn torí káwọn lè máa bá wọn sọ̀rọ̀ ni. Àwọn olórí burúkú alátẹnujẹ. Ògògó kò ní yẹ, olórí burúkú agùnmánìyè, ó dàbí òpó náà lẹ́bà. Ògògó olórí burúkú, olójú dúdú, agùnmánìyè, àdàgbàjẹ́ náà fún. Ẹ lọ́ọ́ follow Ògògó, ẹ lọ́ọ́ follow bàbá alápinni, olòṣì apárí, olórí burúkú, bàbá òfò tí ò bá ń ṣe kàmó, kò sẹ́ni tó mọ̀ yín. Ìgbà tó ń dáwọ́ mọ́tò fún yín, mo ní mo ní da ọlọ́run tí mo pọ́jú alẹ́ yín ò ní da ni. Alápinni ibi kọ́lá wà tó wá sọ pé ọ̀hún fún yín lówó ìtẹ̀ṣe last time, ó tún bọ́ta olóhùn campaign fún Tinubu. Ẹni tó bá ti rí tó ń campaign fún Tinubu, ẹ lọ gbé wọn ṣépè, ẹ lọ flag page wọn. Ẹ jẹ́ ká play nǹkan tí Lẹ́gẹ́ kọ́kọ́ sọ nípa Tinubu níjọ́ tí wọ́n pa èèyàn yẹn. Ẹ jẹ́ ká gbọ́. Lẹ́gẹ́ ń gbéra ìṣépè láì ṣàwà ni. Mo ń bọ̀, mo ń bọ̀, ẹ má bínú. Ṣèbó ti sọ́ọ̀sìn pé mo ń bọ̀, ṣẹ́ gbọ́, ẹ ní sùúrù, mo ń bọ̀. Yes, ẹ wo nǹkan tí Lẹ́gẹ́ sọ́njọ́ yẹn, mo ń bọ̀.
Èyí ni president wa ṣe bẹ́ẹ̀ dé, ẹ wá dákẹ́, ẹ ṣe bá ní pé kọ̀ọ̀kan yìí torí ẹ fẹ́ bá tiwa jẹ́ tí ilé wa bàjẹ́.
Ṣé ń gbọ́?
Ilé wa bàjẹ́, ọlọ́mọ mú yín wọ̀ bí yín re méjì méjì la dá ilé ayé, òkè àti ilẹ̀. Bẹ́ẹ̀ ni wọ́n kàn máa wọra wọn ni, wọn ò lè súnmọ́ra wọn. Ọjọ́ tó bá súnmọ́ra wọn, ah, ah, kò ní sẹ́ni tó máa dúró ní ayé mọ́. Bẹ́ẹ̀ ni mo sọ bẹ́ẹ̀. Long life for.
All right, so according to
Ṣẹtiri, ṣẹtiri, ẹni tó ń bẹ̀bẹ̀, ìjọ tó pa àwọn èèyàn ló bọ́ta ṣe kínní. Ìjọ tó pa gbogbo èèyàn ní Jos ló sọ pé tìyá òun máa bàjẹ́, tí Mercy máa bàjẹ́, tí Lẹ́gẹ́ máa bàjẹ́. Ìjọ tó pa àwọn èèyàn tí Nàìjíríà ń bleed lọ́wọ́, ìjọ yẹn ni Lẹ́gẹ́ ṣe fídíò yìí tó ní tìyá láyà òun máa bàjẹ́, tí tòun máa bàjẹ́, tí Mercy máa bàjẹ́, òfò níyá Mercy máa ṣe, òfò ní Lẹ́gẹ́ máa ṣe. Ìjọ tí àwọn abiyamọ ń sunkún, tí abiyamọ gbé ọmọ ẹ̀ dání, tó gbé òkú ọmọ dání, tí ẹ̀jẹ̀ bu ọmọ yẹn, abiyamọ wọn ló gbàdúrà kóun gbé òkú ọmọ dání kó máa sunkún? Ìjọ yẹn ni Lẹ́gẹ́ jáde tó ní tí Mercy máa bàjẹ́, tìyá Mercy máa bàjẹ́, tìyá òun máa bàjẹ́, tí tòun máa bàjẹ́. Ó wá rí pé àwọn èèyàn ló ń condemn ẹ̀, wọ́n lọ gbé ṣépè, ó wá bọ́ta. Ẹ̀bẹ̀ irọ́ ló ń pa o, irọ́ ló ń pa. Ẹ má gbẹ̀bẹ̀ wọn o. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, tí n bá ti ń rí wọn, màá máa gbé wọn sórí íńtánẹ́ẹ̀tì. Ẹ lọ máa unfollow wọn, ẹ dẹ̀ máa mú, ẹ máa mú ojú wọn, ẹ máa mú sínú archive yín, because ẹ lọ kọ sílẹ̀, kó ń ṣèpè. Wọ́n máa gbé wọn padà wá tọrọ owó, wọ́n máa gbé wọn padà wá tọrọ owó lórí social media, because àìsàn tí ò gbógun ó máa mú wọn. Ẹ wo Tinubu, wọ́n ní wọ́n pa èèyàn over 50 people lọ pa ní Jos níjọ́ Sunday. Ẹ mọ̀ nǹkan tí Tinubu ṣe ṣá? Kàkà kí Tinubu sọ̀rọ̀ lórí yẹn, Tinubu tún ti lọ yá billions of billions ló tún lọ yá báyìí, billions ló tún lọ yá. Ó náà fẹ́ fi ṣe port, Nigeria Port Authority. Ẹjọ́, ṣé yẹn ló kàn? Tinubu ò lóun fẹ́ lọ yáwó láti fi ṣe security. Àbẹ́ ìgbọ́ṣá, ẹ̀gbọ́ṣá, Tinubu ò sọ pé òun fẹ́ lọ yáwó láti jẹ́ kí security Naija kó dúró dáadáa. Tinubu lòun lọ yáwó láti fi ṣe Nigeria Port Authority. Tẹ́ bá rí oversea, mi mọ figure yẹn, but billions ni. Àwọn cabinet ẹ̀, wọ́n ti within 4 hours lọ fi sign fún, lọ fi sign kan fi yáwó yẹn. Wọn ò fowó ṣe kankan o. They are putting this money together to make a campaign fún olórí burúkú tá a dìbò fún, olórí burúkú Tinubu tá a dìbò fún, tó impose ara ẹ̀ lé wa lórí, tàtú dákẹ́, tàtú gbà bẹ́ẹ̀. Wọ́n ní kò tẹ̀ má fún wọn lóúnjẹ, má fún wọn kankan, fún wọn ní security, fún wọn ní security. Mo fẹ́ ẹ jẹ́ ká sáré play video VDM kan kí gbogbo yín gbọ́ kẹ́ tó máa lọ. Mo fẹ́ ká play video. Ẹ wo video VDM yìí.
Alright, so from what happened on the 29th of March 2026, being Palm Sunday, a significant day in the Christian calendar, at Angwan Rukuba, Jos Plateau State, that left a lot of scores, which includes a pregnant woman and her baby in her belly. Father, mother, sons, daughters, over 27 of them. It made me realize something, that living in Nigeria right now, You are one event away from making it to the news with an RIP tagged to your picture. I'm telling you this, from what happened there, you are just one event away. Because we never know where these people are going to attack next. We never know. So you're one event away. Now, as I was in the midst of those corpses, because I stood in the middle, as I was in the middle of those corpses, I realized something, that we are actually not different from the animals. We human beings, we are not different from the goat, the chicken, the dogs, just name it, we are not different from them. The only difference between you and an animal
Ibì kan ni mo ń lọ o, mo fẹ́ kẹ́ wo nǹkan kan ni.
Speak. Your goal is to have a better life, buy good cars, wear good clothes, buy beautiful houses, go on trips. And an animal, their goal is to just hunt other animals or eat and sleep, like the lions, like the tigers, like the leopards, like the fish.
Ẹ máa gbọ́ lọ. Mi fẹ́ gbé fóònù.
They just want to eat and sleep. That's the difference between you and an animal. Why did I say this? This attack happened on the 29th.
Ṣé ń gbọ́?
Got there on the 30th. Those people were already bloated. They don dey swell up. They don dey smell. They don dey smell. Just the way if you buy chicken, you keep am. You no attend to am, you comot, you travel, you come come back, you come remember, you don swear, don dey
Mo fẹ́ kẹ́ wo nǹkan kan ni o.
Especially if you no dey fridge. Na so human being dey. But like I said, we are all one event from making it to the news with an RIP tagged to our faces in this country.
Amen, sis.
Now, the question I'm going to ask Nigerians is, how do you want yours to end? That's the question. How do you want to end? Do you want to grow old? Or do you want to have the same fate with the people of Angwan Rukuba? Unexpected. Not just Angwan Rukuba. On Salah Day, you see, a lot of you didn't pay attention. On Salah Day, the Muslims of Borno State were also attacked. These are all Nigerians, understand? Bomb blast, three places. Hospital gates, University of Borno Teaching Hospital, the gate. Post office, Post Office Junction, a very popular junction in Borno, and the market. These explosions left scars, left a lot of people in the hospital. These are Nigerians. Like I said, we are all one event away from making it on the news with an RIP put on our faces or with a tag, "Pray for Jos, pray for Borno. Nigeria is bleeding, Jos is bleeding." We are all one event away from that. The question is, the people in power, what are they doing about it? Let me guess this.
Talking about
Ẹ dúró. Ibi báyìí gangan mo fẹ́ kẹ́ gbọ́. Ẹ fetí balẹ̀ dáadáa. Tẹ́ bá gbọ́, ẹ lọ lo earpiece. This is the defence minister, olórí àwọn defence tó jẹ́ kó look after wa ní Nàìjíríà. Ẹ máa gbọ́ nǹkan tó sọ nípa àwọn bandits. Kò ní yẹ olórí burúkú tó jẹ́ dàbí àmàlà tó ní kókó yìí. Mi ìmọ̀rúkọ olórí burúkú ẹ̀. Ẹ gbọ́ nǹkan tó sọ nípa àwọn bandits.
Operation Safe Corridor. Some people have asked that questions. Why do we need to rehabilitate criminals? They all should be killed. Because they kill people. Well, that may make sense. But even in the Bible, we heard about the prodigal son. If there was not that window for the man to come back, would there
Ṣẹ̀rọ lórí burúkú sí manipulator. Ó ní people are asking. Ṣé mọ̀ nǹkan tó sọ? Wọ́n ní Àwọn bandits yẹn, tó bá ti ń mú wọn, kọ́ máa fi wọ́n lẹ̀, kọ́ máa rehabilitate wọn, pé kọ́ máa pa wọn. Ó wá sọ pé even nínú Bible, ó ní even prodigal son, ó ní wọ́n mú padà wá. Kò ní yẹ ìwọ olórí burúkú Olóyèdè. Ṣọlóyèdè ló ń jẹ́? Kò ní yẹ gbogbo àwọn ọmọ ẹ máa ṣọ́kú mọ́ ẹ lójú ni. Kí ni ọ̀rọ̀ Bible fi jẹ́ ọ̀rọ̀ prodigal son pẹ̀lú àwọn bandits? Ṣáwọn bandits ro prodigal son nínú Islam? Àwọn bandits tó gba olóyún, tó lọ́mọ nínú, bandits tó ń pa ọmọdé, bandits tó ń pa àgbà, tó bá sọ pé kẹ́ rehabilitate wọn, kí lẹ wá ń ti àwọn èèyàn mọ́nú ẹ̀wọ̀n fún? Kí lẹ ń pa àwọn criminals fún? Ẹ kúkú ṣe máa rehabilitate gbogbo wọn. Ṣé rí pé àwọn people yìí mọ nǹkan tó ń ṣe? Ṣé rí pé àwọn people yìí mọ nǹkan tó ń ṣe? Ẹni tó bá ti mú bandit, kó má pa wọn, kó má punish wọn, kó má rehabilitate wọn ní computer age yìí. Tẹ̀dẹ̀ mọ́ gbogbo damages táwọn people ti ṣe. Ẹ wá sọ fún mi pé Tinubu àti assistant ò mọ̀ ń pa. Ìgbà tó ti jẹ́ Muslim Muslim ticket yẹn, mo ti ń fura. Mo sọ̀rọ̀ religion o. Ṣé wọ́n ti pọ́ sọ pé assistant Tinubu, before ká tó vote fún gbà yẹn, ṣé wọ́n ti pọ́ sọ pé olórí àwọn bandit ni? Ipò òun gangan ó máa ń finance àwọn bandit. Ṣé wọ́n tí ẹ rántí ṣá tó lọ gbé fídíò ẹ̀, ipò máa ń bá àwọn bandit rìn, ipò ti rí pẹ̀lú àwọn bandit dáadáa? Ṣé rántí? Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
So the point is that these are Nigerians mostly, and it's important for us to give them that window to repent if they want to.
Ṣẹgbọ́, only they are Nigerians. Only those bandits are Nigerians. So we have the right to give them a chance to repent. So my question is, why are they locking criminals in the prison? Auntie Maureen is still there up till today. She's been locked up for saying the truth. She's not a criminal, but they still lock her up. And this monkey, this animal called Oloyede, she's telling Nigerians to welcome bandits. And you tell me there is no fire on the mountain in Nigeria. Tinubu knows what is happening in Nigeria. Shettima knows what is happening in Nigeria. They know about the bandits. That is why they are not talking about it. Let's continue.
Rather than pushing them to the extreme, to say, okay, it's either we kill you or you continue with the adventure. I think it's important for us to make people understand, especially the National Assembly, because as we speak now, everything about Safe Corridor is being given by the first.
Ẹ̀gbọ́n kan tó pè wọ́n ní repentant bandit. Eh? Ní Nàìjíríà, when I was growing, mo rántí pé ní Nàìjíríà, they don't have mercy for ẹni tó bá pààyàn. Ìdá olọ́jalè ni o, ìdá òǹjà ló pààyàn yẹn ni o. Wọ́n ní nǹkan kan tó yẹ pé ẹni tó bá pààyàn, wọ́n máa pa lẹ́sẹ̀kẹsẹ̀ ni, death by hanging ni. Àwọn bandits tó tún rọ̀ ọ̀bẹ sí face wa, tó máa ka owó lójú wa lórí internet. This monkey, this nuisance that is high on cheap drugs is calling them repentant bandits. Ah, ẹ̀yin Nàìjíríà, àgàgà common man, báwo lẹ ṣe fẹ́ ṣe? Àwọn people ti sell wa. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
And there's no part of the budget that says, okay, you should run Operation Safe Corridor. So, Honorable there, I'm only speaking to you to know, to understand the importance of Safe Corridor, and that at some point.
Ẹ jẹ́ ká máa lọ. Wọ́n ti sọ tán. Ṣé tí wọ́n mọ̀ nǹkan? Kò ń ṣe àwọn èèyàn nìkan ló ń pa o, wọ́n tún ń pa àwọn soldiers. The soldiers are reducing every day, and this monkey, this nuisance tó máa gbé ọmọ sí Olóyèdé, tó máa gbé ìyàwó ẹ̀ sin, tó yẹ pé ojú ẹ̀ báyìí ó máa fọwọ́ ẹ̀ gbé gbogbo àwọn ọmọ ẹ̀ sin ni. Ó ní kán dáríjì bandit. Is it because kò tí affect wọn? Ṣe rí pé wọn ka Nigerians kan? Because tó bá respect yìí ni, tó kà yín kún ni, he will not come out with his full chest to tell the world to give the bandits the second chance, to rehabilitate them, calling them repentant bandits. Àwa màmá sọ tiwa. Thank you all for joining me. I'll come back I'll come on Friday. Yeah? So I'm not coming out again. I'll come on Friday. I'm sorry for the impromptu chat. I couldn't wait. So I'll come on Friday and we'll come and talk better. So any other thing that is going on, we come and talk about it. Ṣé gbọ́, thank you so, so very much. God bless you. Then bí ṣe sọ, anybody tẹ́ bá rí ipò kan ló ń ṣe indirectly tó ń support government yìí, ẹ lọ gbé wọn ṣépè, ẹ lọ flag wọn, ẹ lọ inbox wọn. Tẹ́ bá lè gbójú yín fi ṣe, ẹ lọ lo fake profile. Ojú mi lèmi fi ń ṣe, mi ò ní fake profile o. But ẹ jẹ́ kán feel it yẹn. Ẹ wo lórí burúkú Obi Cubana tó ti kọ́ ọmọ àtìyàwó ẹ̀ wá sílùú òyìnbó. Ìyẹn náà sọ pé on the mandate we shall stand. Gbogbo wọn wá ń bọ̀ tá sí wọn update, "We stand with Jos, Jos is bleeding." Ẹ wọ àwọn olórí burúkú yìí. Ànígbà tí olórí burúkú tó ń tọ́tí ń pọ́ọ̀bù yẹn, Cubana Chief Priest, ikùn àti ikùn, ikùn àti ikùn àṣàbí ọlọ́ṣẹ́ mọ̀ọ́mọ́ tó jọ apẹ̀rẹ̀ tàtàṣé jù. Àníyàn sọ pé bandit tó lọ sí Jos, ó náà fẹ́ fi disgrace birthday Tinubu ni. Kò tiẹ̀ pity àwọn tó kú, kò tiẹ̀ ní feelings fáwọn tó kú, kò ní empathy fún wọn. Ó ní killing tó ṣẹlẹ̀ ní Jos, ó fẹ́ fi disgrace birthday Tinubu ni. So Tinubu's birthday is more important than those people's life. Mo máa ń sọ fẹ́yìn obìnrin, be careful who you marry as husband. Ṣé wàá wo olórí burúkú, wo bí Cubana Chief Priest yẹn títí títí, wàá lọ fẹ́ lọ́kọ just because of money? Ẹni tó jẹ́ pé kò sí nǹkan kan lọ́pọlọ ẹ̀, sawdust ló wà lọ́pọlọ ẹ̀ àti kó lọ́tọ̀pọ̀. Ṣé ní ìtorí ẹ̀ mo ṣe ní reservation mi fún Davido. Ẹ lọ́wọ́ gbogbo àwọn tí Davido bá rìn, àwọn olórí burúkú èèyàn ni. Kò sí ìtí ayé ẹ̀ fògo fọ́lọ́ nínú gbogbo àwọn tí Davido kó jọ. Ẹ lè imagine kí Davido máa pe irú Cubana Chief Priest yẹn ní best ẹ̀? Kí ló fẹ́ wà lọ́pọlọ Davido gangan ju bí kó ju kó gba pátá lọ́wọ́ obìnrin lọ? Honestly, ẹ bá kàn sọ pé mo ti mo like Davido mọ́ ni, because mo ní reservation mi lórí Davido. Nǹkan tó bá mú Davido tó ń pe Cubana Chief Priest ní bestie ẹ̀, tó ń pe Ubi Franklin ní bestie ẹ̀, no, ẹ lọ wo gbogbo àwọn corridor Davido yẹn, ẹ ti rí pé Davido gan, Davido ní problem. Davido too, àṣírí ẹ̀ náà máa tú. Ẹ lọ kọ sílẹ̀. I don't understand Cubana Chief Priest. Irú àwọn èèyàn ò lè sọ̀rọ̀ láwùjọ because they have nothing in their brain. Ìgbà tó sọ pé àwọn èèyàn, a lot of life were lost in Nigeria, and you came out and you say they just want to use it to disgrace Tinubu's birthday. Àbí kí Tinubu ṣọ́kú níjọ́ birthday yẹn gangan? Ta ni Tinubu? Ṣó lórí burúkú ni Tinubu ni? Tinubu ṣe dáadáa? No, no disgrace ẹ̀. Àní kò ní yẹ yín, kò ní yẹ gbogbo ẹ̀yin tẹ́ support ẹ̀. And in all you do, please continue to pray for VDM. He needs our prayers. Let me now shock you all. Ibi tán ní just the incident yẹn ti ṣẹlẹ̀, ṣe mọ nǹkan tó ṣẹlẹ̀? The next day ní VDM lọ síbẹ̀ because ó mọ̀ ẹ́ pé àwọn media ò ní gbé. Ṣóyẹ yín? VDM ti sáré lọ síbẹ̀, ó ti lọ cover ní the second day. Now VDM lọ síbẹ̀, VDM ò gbé one single ọlọ́pàá lọ, VDM ò lọ pẹ̀lú bodyguard. Ṣé kí n shock yín? Ìgbà tí governor Jos máa lọ síbẹ̀, ṣé mọ nǹkan tó gbé lọ? Armour tank ló gbé lọ àti oríṣiríṣi mọ́tò ọlọ́pàá. Báwo ló ṣe make sense nílùú tó ń govern, ẹni tí ò gbélu yẹn, ordinary citizen, ó lọ without one single police? But the governor of that state, Jos, he went there with armor tank police, with police vehicles, with bodyguards, and you say, and you are telling me there is nothing wrong with Nigeria? No wonder Trump called them country of a particular concern. VDM went with nothing. That boy, that boy, ah, ẹni tó bá ṣépè fún VDM, èpè á mọ́. Ẹni tó bá hate bọ̀bọ̀ yẹn kò ní ráàánú, kò ní ráàánú gbà, because àwọn pásítọ̀ yín, àwọn àfáà yín gan tẹ́ ń worship, sacrifice tí VDM ń give, kò sí èyí tó ń give ẹnu wọn. Ẹ̀ tí wàá ráwọn léwu bó dẹ̀ ṣe ń náwó ló ṣe ń nọ́ra. Ìtúrẹ̀ tí bá rẹ̀ tó kórìíra VDM, mo máa ń kórìíra wọn lẹ́sẹ̀kẹsẹ̀ ni. Báàbúrò mi ṣe bà yẹn, tó bá kórìíra VDM lẹ́yìn, máa kọ́ lábúrò, because it is only evil people, Èèyàn tí ò ní jèrè láyé, tí ò ní jèrè lọ́run, àjẹ́, oṣó, wicked people bí olórí burúkú tó mọ kó ṣe yìí, àwọn nìkan ló lè kórìíra VDM. Tí ò bá ń ṣe VDM, ah, kò ní sí òpù fún mẹ̀kúnnù rárá.